Ẹ káàárọ̀, àkójúmọ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri orílẹ̀-èdè àgbáyé. Èyí ni Ọ̀run Ṣí ní èdè Yorùbá. Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ tẹlifíṣàn òní àti ń sọ̀rọ̀. The love of God for your life. That is where we are speaking right now. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó jẹ́ ká rí ìmọ́lẹ̀ ọjọ́ ní ayọ̀ àti àlàáfíà. Ètò Ọ̀run Ṣí là ń yànnàná ẹ̀ ní orí ètò yìí ní ojoojúmọ́. Èyí tún ní ogúnjọ́ ọjọ́ èyí ní ogúnjọ́ oṣù keje ọdún 2022. Ogúnjọ́ oṣù keje ọdún 2022. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe mímọ̀ṣe wa, kì í ṣe agbára bí kò ṣe kí ni oore ọ̀fẹ́ náà òun ni èmi àti yín rí gbà tí a fi di ọjọ́ ìní. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fáin bàrà kiri. Àmọ́ ní tiwa, ó ka èmi àti ẹ̀yin yẹ láti máa wà láyé wà láàyè láti máa gbọ́ra wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa o ṣé o. Lórí ètò Ọ̀run Ṣí náà la ṣe wà. Àwọn àkórí ètò Ọ̀run Ṣí tèní, a máa rí àkórí èrò Ọ̀run Ṣí tèní. Ó ń sọ fún wa pé ìdàpọ̀ tó léwu, ìdàpọ̀ tó léwu, ìdàpọ̀ tó léwu, òun ni àkọlé Ọ̀run Ṣí tèní. A máa rí ẹsẹ̀ àkórí àkọ́sórí tèní kà nínú Kọ́ríńtì kejì orí kẹfà ẹsẹ̀ ìkẹẹ̀dógún. Kọ́ríńtì kejì orí kẹfà ẹsẹ̀ ìkẹẹ̀dógún. Ibẹ̀ láti máa rí àkórí ti tèní, àkọ́sórí tèní láti máa rí kà. Ó kà báyìí pé ẹ máa bá wa kà. Ìrẹ́pọ̀ kí ni Kristi ní pẹ̀lú Beliali, tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Ìpín wo ni ẹni tó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Kí ni wọ́n ń pè ní Beliali? Beliali ni òrìṣà. Olórin kan tẹ̀ sọ fún wa pé mèlé mélé ṣawo, mèlé mélé sẹgbẹ́ òkùnkùn, mélé sin Ọlọ́run pẹ̀lú mámúni. Mi ò lè sin Ọlọ́run pẹ̀lú mámúnì. Òun ni orin yìí ń sọ fún wa. Òun lè jẹ́ ká mọ Beliali pé Beliali jẹ́ òrìṣà. Òrìṣà òun ni Beliali jẹ́. Ẹni tó bá ti ń sin Ọlọ́run kò yẹ kó tún ṣe kí ni, kò yẹ kó tún máa bèṣù lọ́wọ́ ẹ̀, kò yẹ kó tún máa bèṣù lọ́wọ́ ẹ̀. Òun ni àkọlé nǹkan tí wọ́n sọ fún wa níbí báyìí jẹ́ kó yé wa. Bíbélì kíkà wa tèní, a máa rí òun náà kà nínú Mátíù orí kẹfà ẹsẹ̀ kẹrìnlélógún. Mátíù orí kẹfà ẹsẹ̀ ìkẹrìnlélógún. Mátíù orí kẹfà ẹsẹ̀ ìkẹrìnlélógún. Ẹ máa bá wa. Kò sí ẹni tí ó lè sin olúwa méjì, nítorí yálà yóò kórìíra ọ̀kan, yóò sì fẹ́ èkejì, tàbí yóò faramọ́ ọ̀kan, yóò sì yan èkejì ní ìpọ̀sí. Ẹ̀yin kò lè sin Olúwa pẹ̀lú mámọ́nì. A ò lè sin Olúwa pẹ̀lú mámọ́nì, kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Ọlọ́run la máa fọwọ́ mú. Ọlọ́run á jẹ́ Ọlọ́run owú. Òun tó ní kẹ́nìkan má ṣe ṣe kí ni, má ṣe sin Ọlọ́run mìíràn pẹ̀lú mi, ó mọ ohun tó ń sọ, ó mọ ohun tó rí tó fi sọ bẹ́ẹ̀. Láì jẹ́ kí ni ká lè wà níbàámu pẹ̀lú òfin rẹ̀, nítorí pé bàbá wa lọ́run ṣe kí ni, ó jẹ́ mímọ́, torí ẹ̀ ló ṣe kí ni, ó fẹ́ káwa náà jẹ́ kí ni, káwa náà jẹ́ mímọ́. Òun ni gbogbo eléyìí tí à ń gbìyànjú àti jẹ́ ká mọ̀. Kí wá ní ọ̀rọ̀ tí olùṣọ́-àgùntàn E.A. Adébóyè tí wọ́n ní fún wa lénìí nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ìyànjú èyí tí wọ́n ní fún wa. Olùṣọ́-àgùntàn wa bá wa sọ̀rọ̀ pé nígbà kan ní àìmọye ọdún sẹ́yìn, olùṣọ́-àgùntàn parí iṣẹ́ ìránṣẹ́ kan tí wọ́n lọ fún níbì kan. Bọ́n ṣe parí, wọ́n bọ́ sínú ọkọ̀. Inú ọkọ̀ tí wọ́n bọ́ sí, wọ́n bá ṣáná sí mọ́tò. Mọ́tò ṣe kí ni, mọ́tò kọ̀ láti ṣiṣẹ́, láti ṣiṣẹ́. Wọ́n wá wò pé kí ni ó ṣẹlẹ̀, bí wọ́n ṣe ránṣẹ́ pé àwọn olùtọ́kọ̀ṣe tá ń pè ní mẹkáníìkì tán wà nítòsí láti wá bá wọn yẹ nǹkan tó wà nínú ọkọ̀ náà wò. Àmọ́ nígbà tí mẹkáníìkì èyí tí wọ́n pè, èyí tí ó yẹnu ọkọ̀ náà wò pé kí ló ṣe é, Ó wá rí pé, ó ṣàwárí pé epo ó ti dàpọ̀ mọ́ omi, kò sì sí bó ṣe máa ṣe tí epo àti omi tó bá wà nínú ọkọ̀ tí ó máa ṣe iṣẹ́, kò ṣeé ṣe, kò ní ṣe iṣẹ́. Kí ni wọ́n wá ṣe? Mẹkáníìkì ní láti ṣe kí ni? Ó ní láti fa gbogbo epo àti omi tó wà nínú ẹ̀ kúrò, ó sì nu inú táǹkì náà. Ó ṣẹ̀ wá fi, lẹ́yìn eléyìí, mẹkáníìkì náà wá fi epo gidi gangan gangan lásán, ó wá fi sí i kí mọ́tò náà tó wá ṣiṣẹ́. Níbi tí mọ́tò náà ti ṣiṣẹ́, níbi tí wọ́n ti ń dúró, tí bàbá ti ń dúró pé kí mọ́tò ṣetán, kán parí mọ́tò, ní ọ̀rọ̀ kan kọlù wọ́n, ló sọ fún wọn pé àpẹẹrẹ ní eléyìí jẹ́ fún àwọn èèyàn náà tó jẹ́ pé ìwàkíwà ó ṣe kí ni, ó wà nínú wọn, èpò ti dàpọ̀ mọ́ àlìkámà wọn, tí ó dàpọ̀ mọ́ àlìkámà wọn tí ò fi jẹ́ kí wọ́n lè ṣe kí ni, káwọn náà lè ní ìlọsíwájú kúrò ní ojú kan ibi tí wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run tó jẹ́ pé à ń pè wọ́n ní ọmọ Ọlọ́run lénìí ni a bá ìwà ìbàjẹ́ ní ọwọ́ wọn ní oríṣiríṣi àwọn ọ̀nà tí kò jẹ́ kí wọ́n lè ṣe kí ni, kí wọ́n lè ní ìtẹ̀síwájú léyìí tí a lè pè ní ìfarahàn òkùnkùn lórí ayé wọn gẹ́gẹ́ bí ọmọ ìmọ́lẹ̀. Ṣó wá ṣe é ṣe kí ìmọ́lẹ̀ kó dàpọ̀ mọ́ òkùnkùn? Wọ́n wá fìdí ẹ̀ múlẹ̀ fún wa nínú Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 14. Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 14. Ó ń kà báyìí wípé, ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ mọ́, ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, nítorí ìdàpọ̀ kí ni olódodo ní pẹ̀lú aláìgbàgbọ́? Ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn? Ẹ gbọ́ ọ̀rọ̀ ìyànjú èyí tí Bíbélì ń fún wa níbi èyí tá a kà yìí pé ká má ṣe sọ pé ìkankan náà jọ ni wá, aláìgbàgbọ́, torí bí àwa ṣe gbàgbọ́ kọ́ ni àwọn ṣe gba ìgbàgbọ́ tí wọ́n lé lórí. Ìgbàgbọ́ tí wọ́n lè ṣe lọ́nà tó wù wọ́n. Bó bá lè ṣe wọ́n, bó bá wù wọ́n, wọ́n lè ṣe kí ni, wọ́n lè máa ṣe àgbèrè níbẹ̀. Bó bá wù wọ́n, wọ́n lè máa jalè, wọ́n sì mọ̀ pera wọn ní onígbàgbọ́ náà ni. Ó ní ìpasẹ̀ Bíbélì ló ṣe kí ni, òun ló ń gbìyànjú láti jẹ́ kí ó yé wa. Ẹ jẹ́ ká máa lọ nínú ọ̀rọ̀ ìyànjú èyí tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa láàárọ̀ yìí. Bí o bá fẹ́ kọ́lọ́run sọ ọ́ di ọ̀pọ̀lọpọ̀ nínú ìṣúwó náà rẹ, mọ́ da lúlú pọ̀ mọ́ ṣàpá. Torí pé kò ṣe kí ni, kò bá òfin Ọlọ́run mu, kò bá òfin Ọlọ́run láti ṣe kí ni, láti gbọ́ sétí lúlú èyí tó fẹ́ dàpọ̀ mọ́ ṣàpà. Ìyẹn èrú tó fẹ́ máa ṣe nínú gbogbo ìdáwọ́lé rẹ kò ṣe é ṣe, kò ṣe é fi etí gbọ́. Ní ìwọ̀n ìgbà tí o bá fi lè máa jalè, gbàgbé nípa ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run. Níwọ̀n ìgbà tó bá lè dáwọ́lé láti máa jí owó, gbàgbé nípa ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run. Ní ìgbà kan, gómìnà kan wá bá mi fún àdúrà láti díje fún ẹlẹ́ẹ̀kejì. Mo sì lọ síwájú Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí n mọ̀ pé yóò ṣe kí ni, yóò gbégbá orókè, yóò gbégbá orókè. Mo sì sọ fún pé òun ni yóò ṣe kí ni, òun ni yóò gbégbá orókè nínú ìdíje náà. Kí wá ló ṣẹlẹ̀? Ìdíje náà lọ létòlétò, àmọ́ olùdíje náà ó ṣe kí ni, ó pàdánù ìdíje náà. Ó sì hàn kedere pé wọ́n ṣe kí ni, wọ́n yí ètò ìdìbò náà ni. Ó hàn gbangba pé wọ́n ṣe kí ni, wọ́n yí ètò ìdìbò náà ni, léyìí tí à ń pè ní rig. Rig. Mo wá lọ padà lọ bá Ọlọ́run pé kí ló dé tí nǹkan yìí fi rí bẹ́ẹ̀? Ṣé bó ti sọ fún mi pé òun ni yóò gbégbá orókè, òun ni yóò sì wọlé, kí wá ló ṣẹlẹ̀? Ọlọ́run wá ní kí n pè é, kí n bí, tí mo sì ṣe bẹ́ẹ̀. Ó wá jẹ́ kó máa yé mi pé lẹ́yìn ìgbà tí òun fi àgọ́ ìràpadà sílẹ̀, Òun ṣe kí ni? Òun tún lọ sí ọ̀dọ̀ àwọn àjẹ́ àti àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn fún ètò ìdìbò èyí tí òun fẹ́ rawọ́lé. Mo ti jẹ́ kó mọ̀, Ọlọ́run sọ pé òun ti pinnu pé òun ni yóò gbégbá orókè nígbà tí ó wá, àmọ́ nígbà tí ó tún ti lọ bá àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tí ò ní ìgbàgbọ́, ó ṣe kí ni ló ṣe padà ní ẹ̀yìn rẹ̀ láti jẹ́ kó jẹ́ kí àwọn tó lọ bá kí wọ́n ràn án lọ́wọ́. A sì máa yà mí lẹ́nu nígbà tí a ń sọ wípé Ọlọ́run ò fẹ́ràn ẹ̀ṣẹ̀, Ọlọ́run kórìíra ẹ̀ṣẹ̀. Àwọn kan ò ṣe kí ni, wọn ò gbọ́ eléyìí ní àgbọ́yé. O ò lè wà nínú ẹ̀ṣẹ̀ paraku kó o tún sọ pé o fẹ́ máa jẹ oore ọ̀fẹ́ Ọlọ́run lọ́kùnkúndùn. Kò ṣeé ṣe. Inú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 1 títí dé 2. Inú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 1 títí dé 2, ó ń sọ fún wa báyìí wípé, ǹjẹ́ àwa ó wá ti wí kí àwa kí ó ha jókòó nínú ẹ̀ṣẹ̀ kí oore ọ̀fẹ́ kí ó máa pọ̀ sí i? Kí a má rí. Àwa ẹni tí ó ti kú sí ẹ̀ṣẹ̀, àwa ó ha ṣe wà láàyè nínú rẹ̀ mọ́? Bó bá wá fẹ́ kọ́lọ́run kópa nínú ètò ọ̀rọ̀ ayé rẹ, padà pátápátá nínú gbogbo ohun tí Ọlọ́run ṣe kí ni tọ́lọ́run kórìíra, gbogbo ohun tí ó kórìíra pátápátá, jáwọ́ kúrò ńbẹ̀ kó padà. Má gbé ọwọ́ rẹ mímọ́ sókè nínú ilé Ọlọ́run kí o tún wá lọ máa lo ọwọ́ náà fún àgbèrè ṣíṣe, olè jíjà, ìpànìyàn. Má fi ẹnu rẹ kọrin yin Olúwa kó fi gbé Olúwa ga, kí o tún wá lọ máa fi ọwọ́ náà pa irọ́ lóríṣiríṣi. Gbogbo àwọn eléyìí jẹ́ ohun ìríra ní iwájú Olúwa. Ó jẹ́ àkísà ẹlẹ́gbin ní iwájú Olúwa. Bí ó bá wá jẹ́ pé èṣù òun ló fẹ́ sìn, sìn tọkàntọkàn ju kó wá máa sin èṣù kó tún wá máa sin Ọlọ́run ní ìgbà kan náà. Kò ṣeé ṣe. Bí o bá wá fẹ́ sin Ọlọ́run, wàá jọ̀wọ́ gbogbo ohun tí o ní tọkàntọkàn láti wá ní pẹ̀lẹ́kùtù ní gbogbo ọkàn rẹ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ní ìgbà tí ó bá fi jèrè rẹ̀, yóò fún ọ ní ìyè ayérayé, ìyè ayérayé òun ni yóò fi fún ọ ní gbogbo èyí tó bá ṣe fún Ọlọ́run. Má ṣe da méjèèjì papọ̀. Má ṣe da méjèèjì papọ̀. Àìmọye oríṣiríṣi ìdàpọ̀ tí ó léwu òun ni a ṣe kí ni, òun ni à ń bá gbé ní òde ìwòyí tí a pera wa ní Kìrìsìtẹ́nì. Àìmọye àwọn èèyàn ni wọ́n pera wọn ní Kìrìsìtẹ́nì, àmọ́ bí ẹ bá máa délé wọn, bí ẹ bá máa rìn ní gbogbo ohun tí wọ́n ń ṣe, àgbèrè paraku, inú ẹ̀ ni wọ́n ti ń ṣọlá, inú ẹ̀ ni wọ́n ti ń ṣayọ̀yọ̀, tí wọ́n sì rò pé kò sí ẹni tó mọ̀. Ẹ má gbàgbé pé a sọ nínú Ọ̀run Ṣí èyí tí a kà ní ìjẹta wípé bó ṣe ń rò ní ọkàn rẹ ni ó ti mọ̀ ohun tó ń rò lọ́kàn rẹ. Ibẹ̀ náà láti rí àwọn kan tó ń ṣe ayọ̀ nínú àti fi ọmọ ṣe òwò ẹrú nípa ọ̀nà nàbì ṣíṣe káàkiri orílẹ̀-èdè àgbáyé. Wọ́n fi eléyìí, wọ́n ṣe kíni, wọ́n fi ń ṣe ayọ̀yọ̀. Wọ́n rò pé àṣegbé kan wà. Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà. Kò sì sí ẹlẹ́ṣẹ̀ kan tí yóò lọ láì ṣe kíni, láì jìyà. Mo jẹ́ kẹ́ mọ̀, kò sí ẹlẹ́ṣẹ̀ kan tí yóò lọ láì jìyà torí pé gbogbo ohun tí Ọlọ́run kórìíra òun ni gbogbo eléyìí. Ẹ̀yin tí ó ń ṣọlá tó ń ṣògo nínú ẹ̀ṣẹ̀ tí ẹ ń wò pé kò sẹ́ni tó fẹ́ mú yín, kò sẹ́ni tó mọ̀. Lóòótọ́ kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó fẹ́ mú yín, àmọ́ Ọlọ́run rí tó máa mú yín, yóò mú yín. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ àgbò èyí tí a fẹ́ pa fún ọdún ni. Èyí tí a fẹ́ pa fún ọdún tí a wá ń bọ̀ kó tó di ọjọ́ ọdún kó má bàa kú. Òun lọ̀rọ̀ yín dàbí.
Torí ní ìgbẹ̀yìnkẹ́yìn, mi tí mọ ibi tí ẹ fẹ́ bá yàrá já. Ìfẹ́ Ọlọ́run fún ayé yín ni pé kí ṣe kí ni? Kí ẹ jèrè ìjọba ọ̀run. Ìfẹ́ Ọlọ́run fún ayé yín ni kẹ́ ṣe kí ni? Kí ẹ rìn ní ọ̀nà tí ó tọ́, kí ẹ rìn ní ọ̀nà tí ó yẹ. Torí pé Ọlọ́run tá à ń sìn mímọ́ ni, ó sì fẹ́ kẹ́yìn náà jẹ́ mímọ́. Ọ̀rọ̀ tẹ́ máa máa sọ ó gbúdọ̀ jẹ́ mímọ́. Ohun tétí yín máa máa gbọ́ ó gbúdọ̀ jẹ́ mímọ́. Omi tẹ́ máa máa mu kò gbúdọ̀ jẹ́ èyí tí wọ́n jí, ká tó wá sọ wípé oúnjẹ tẹ́ máa jẹ kò gbúdọ̀ jẹ́ èyí tí wọ́n jí, èyí tí àwọn kan á máa ṣe ní àwọn apá ibì kan tí wọ́n á lọ gbé omi olómi, wọ́n á gbé oúnjẹ olóúnjẹ èyí tí wọ́n sè lórí iná lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sì rò pé àwọn ṣe kí ni, àwọn fi ń ṣe ayọ̀yọ̀ torí pé kò sẹ́ni tó rí àwọn. Gbogbo eléyìí ni Ọlọ́run ò fẹ́. Bẹ́ẹ̀ bá wá ń dara yín pọ̀ mọ́ wọn tẹ́ rò pé eléyìí tẹ́yin ń ṣe yìí kò sẹ́ni tó rí yín. Lóòótọ́ kò sẹ́ni tó rí yín, àmọ́ ọba òkè ń ṣe kí ni, ó ń wò yín, àdákẹ́dájọ́ tó mọ ìṣe ẹ̀dá. Ní àkótán ará, ní ọ̀rọ̀ ìyànjú tèní, nínú ọ̀rọ̀ tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè bá wa sọ, wọ́n ní kò ṣeé ṣe fún wa ká wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ kí ó máa pọ̀ sí i, ká má rí. Òun ni Apostle Paul náà sọ̀rọ̀ nípa ẹ̀. Níbí báyìí ni a ti máa dúró fún ètò Ọ̀run Ṣí tèní. Mo gbà ládùúrà fún gbogbo ojú tó ń wo ìran Ọ̀run Ṣí yìí ní èdè Yorùbá káàkiri gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, bẹ́ẹ̀ ṣe ń fi ọ̀rọ̀ náà wá mú wá sí ìṣe náà ni ọ̀run yóò máa ṣí fún yín. Ìgbà tọ́run ṣí fún Elijah, òun ni Elijah pé iná sọ̀kalẹ̀ tí iná sọ̀kalẹ̀. Ìgbà tí ọ̀run ṣí fún Sámúẹ́lì, òun ni a fi sí inú ihò kìnnìún tọ́lọ́run ṣe kìnnìún tọ́lọ́run pa kìnnìún lẹ́nu mọ́ fún un. Ìgbà tí ọ̀run ṣí fún Sarah, òun ni ó bí ọmọ. Ìgbà tí ọ̀run ṣí fún Hannah náà, òun náà ló ṣe kìnnìún, òun náà ló náà bí ọmọ. Ìgbà tọ́run ṣí fún gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run ṣe ń pè wọ́n láti máa ránṣẹ́, ni Ọlọ́run ṣe ń finá dáhùn àdúrà wọn ní gbogbo ìgbàkígbà èyí tí wọ́n bá ń pe Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ṣe ń pe Ọlọ́run ní àárọ̀, gbogbo kíbi tẹ́ bá wà, ọ̀run yóò máa ṣí fún yín ní orúkọ Jésù Kristi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ subscribe, tẹ́ dẹ̀ share, àti gbogbo ojú tó ń wo plus tó ń wo Love of God for Your Life TV. Ẹ ṣé púpọ̀. Ọlọ́run yóò túbọ̀ máa nífẹ̀ẹ́ yín. Àdúrà yín á bọ̀ ṣe kíni, á túbọ̀ máa gbà sí i, torí pé gíga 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 ni àbọ́jọ́, gíga gíga là ń bóṣù, gíga gíga ni ààyè yín, ìpele gíga gíga báyìí náà lè máa máa lọ lórúkọ Jésù. Ní ọ̀la, ẹ tún pàdé mi lórí ètò yìí, ètò Ọlọ́run fún ayé yín, ìfẹ́ Ọlọ́run fún ayé yín, Love of God for Your Life TV. Bye for now. I love you all.